Sáà lè fọtí kí àgbo ọkàn ara wa ẹmu díẹ̀, ọkàn díẹ̀ náà ni ọkàn ara tá sí pé wọ́n ní máa ń jó ṣiṣẹ́, àbá ara mú snap díẹ̀, ọkàn ara mix ẹ̀ máa gbé mu. Tó bá mu kò bá mu. Rasulullah sallallahu alayhi wa sallam ó ní ma askara kathiruhu faqaliluhu haram. Gbogbo tó bá jẹ́ pé tẹ́ ẹ bá mu lọ́pọ̀ tí ó mú yín máa hún ríra, kékeré rẹ̀ náà ó ti di kíni o, haram. Tó bá jẹ́ pé ẹ mú lọ́pọ̀ tí yóò máa hún ríra, tí yóò máa ṣe kàtàkàtà, ìyẹn ni pé ọtí ni, kékeré rẹ̀ náà di kíni o, haram. Tẹ́ bá rí tẹ́ fọtí náà ṣe ni tí ó ṣe yà láǹfààní, kódà kan náà máa ń fi ọtí sí dìtọ̀ àbí àtàwọn antiseptics kọ̀ọ̀kan tó máa ń ṣe, gbogbo eléyìí kì í ṣe téèyàn lè mú ni nínú nǹkan ìlò ni. Níjọ́ kan, ìyá wa Maimuna radiyallahu anha, ìkan nínú àwọn ìyàwó ànábì ní sallallahu alayhi wa sallam. Wọ́n wá fẹ́, ó ní ẹran kan tí ń sìn, ó ń sìn àwọn ewúrẹ́. Ìkan wá kú nù wọn, ó wá mú ẹran yìí, ó ní kan lọ sọnù, wọ́n wá ń wọ́ lọ, wọ́n ń wọ́ lọ, wọ́n fẹ́ lọ sọ nù. Ànábì wa ń bọ̀ sallallahu alayhi wa sallam, ó wá rí ẹran tí wọ́n ń wọ́ lọ pé ah, ẹ fẹ́ lọ lè sọnù ni? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Kí ló tẹ́ fẹ́ lọ lè sọnù? Innaha mayta, ó ti kú, ó kúkú jífà, wọn ò ríbi ṣe kíni, wọn ò ríbi dúnbù rẹ̀, a sì gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ jẹ. Ànábì wa ní hala akhastum ihabaha, ẹ ṣe yọ àwọ̀ rẹ̀ kẹ́ ẹ lò ó fún àwọn nǹkan tẹ́ ẹ bá lè lò ó fún. Àwọn ànábì innaha mayta, òkú bẹ́ńtẹ́ ní. Ọlọ́run ti sọ ní Al-Qur'an Al-Karim inú Suratul Maida ayẹlẹ́ kẹta, Ọlọ́run hurrimat alaykumul mayta, haramu ni gbogbo tó bá ti kú fúnra ẹ̀, òkú bẹ́ńtẹ́ haramu ni. So àgbọ́yé táwọn ìtàwọn náà ní yẹ táfẹ́ lọ lè ṣe kíni sọnù. Ànábì wa ní ẹyọ àwọ̀ rẹ̀. Ànábì òkú bẹ́ńtẹ́ ní. Ànábì wa ní innama hurrima akiluha, jíjẹ rẹ̀ lọ́lọ́run ṣe kíni ló ṣe léèwọ̀, òun ló ṣe ní haram. Jíjẹ rẹ̀ ni ẹ lè mú awọ rẹ̀ kẹ́ yọ, kẹ́ fi kẹ́ pọ́n tani, tá bá ṣe tani, kẹ́ fi ṣe nǹkan ìlò, kẹ́ fi ṣe bàtà, kẹ́ fi ṣe bẹ́ẹ̀tì, kẹ́ fi sásọ, kẹ́ fi ṣe fìlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ lè lu gbogbo ní tẹ́ bá lè mú lára tó kù yìí kẹ́ fi ṣe é, kẹ́ má jẹ́ waste. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ ṣe kíni o, ẹ gbọ́dọ̀ jẹ. Tẹ́ bá rí tẹ́ fọtí náà ṣe ni tí ó ṣe yà láǹfààní, kódà kan náà máa ń fi ọtí sí dìtọ̀ àbí àtàwọn antiseptics kọ̀ọ̀kan tó máa ń ṣe, gbogbo eléyìí kì í ṣe téèyàn lè mú ni nínú nǹkan ìlò ni.
Wọ́n ní ẹ̀ tí ọmọ bá ní gbóná tí measles tó bá mú lára, ìpè wọ́n á ní káwọn ṣe káwọn lo gógóró láti fi ṣe kínní. Wọ́n ní nínú ìdánilẹ́kọ̀ọ́ yẹn dẹ̀ jẹ́ kó yé wa wípé ìyẹn tá a bá ti mú a lè lò fún ara, pé ṣé lè náà ṣe ó wọlé.
Ẹ nípa ẹni tó ní measles, àwọn á ní pé tí wọ́n bá fi ògógóró ra ẹni yẹn lára, ó máa jẹ́ kí measles sí kiri kó lọ. Tó mi ò mọ̀ bóyá yẹn wà proven scientifically. So àwọn á rò pé ṣé ó lẹ́tọ̀ọ́ àbí kò lẹ́tọ̀ọ́, nítorí ìdájọ́ tá a sọ lẹ́ẹ̀kan pé wọ́n fẹ́ lọ ju ẹran kan nù. Ànábì wa ní mímu rẹ̀ ní Ọlọ́wọ́ bá ṣe ní, àbí jíjẹ rẹ̀ lọ́wọ́ bá ṣe ní èèwọ̀. Tó títí mísùsì títí ọtí ò rí bẹ́ẹ̀. Kí ni òjò rí bẹ́ẹ̀? Àkọ́kọ́, ànábì sallallahu alayhi wa sallam ó ní inna Allaha lam yaj'al shifa'akum fima harrama alaykum. Ọlọ́run ò fi ìwòsàn yín sára tó ṣe ní haramu fún yín. Èyí tó ṣe ní haramu fún yín, Ọlọ́run ò fi ìwòsàn yín sí inú ẹ̀. Nítorí náà ọtí ò lè jẹ́ ìwòsàn. Ẹ má lo ògógóró, ẹ lọ lo nǹkan míì. So tí ò fi wọ àárín yìí nìyẹn. Àti pé ọtí gangan, tẹ́ bá ti ní kẹ́ ẹ máa apply rẹ̀ sára, ó padà sọ fún yín pé tẹ́ bá tó fi rárá tán náà yóò kí ọtí ta ni, ẹ tún wá ta sí ọ̀nà ọ̀fun kó lè bá kí ọtí ti tinú ẹni bá ara yín ṣe kí ni ń bó lè bọ́ nìyẹn, bí ó sì fẹ́ máa fa mú ọtí nìyẹn. So ilé yóò sí ní ara ìlànà.